Ẹ káàbọ̀ sí kíláàsì ti èní. Nínú kíláàsì yìí ni màá ti máa fi hàn yín àwọn kan tí à ń pè ní support àti resistance, bí ẹ ṣe lè máa lò ó, bí ẹ ṣe lè máa fà á sí orí chart yín, bí ẹ ṣe lè máa fà á gẹ́gẹ́ bí professional traders, àti àwọn ìyàtọ̀ tó wà ní àárín support, resistance, demand àti supply. Ó yẹ kẹ́ mọ ìyàtọ̀ tí ó wà ní àárín wọn. Tó di pé a bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá a buwọ́ lu fọ́nrán yìí, ẹ nífẹ̀ẹ́ sí, ẹ like, ẹ bá a pín fọ́nrán yìí, jẹ́ kó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Odùduwà ní ọwọ́. Ẹ subscribe. Ẹ má gbàgbé wípé admission ṣì ń lọ lọ́wọ́, fresh batch training fáwọn tó jẹ́ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ní àti ìbẹ̀rẹ̀. What is forex? What is crypto? Tàbí ọjà èyíkéyìí tí ẹ bá fẹ́ trade tó bá ní ṣe pẹ̀lú technical analysis ní àtúpalẹ̀ ní orí chart, a lè kọ́ yín ní àti iléèwé Chart Empire Trading Academy, +2349060201255. Ẹ tún wo àwọn link tí mo fi sí abẹ́ fídíò yìí tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ copy trading wa tàbí account management tí broker wa tí wọ́n gbé kalẹ̀. Ẹ chat wa ní WhatsApp tàbí Telegram, tàbí kẹ́ wo àwọn link tí ó wà ní abẹ́ fídíò yìí tí ó máa tọ́ yín sọ́nà bí ẹ ṣe máa lo copy trading yẹn tàbí trading signal wa gan tàbí account management. Nígbà yẹ ká tẹ̀síwájú pẹ̀lú support àti resistance video tutorial yìí. Ẹ ṣé.
So mo sọ fún wa pé tá a bá fẹ́ fa key level wa, àwọn first thing ta ní láti kọ́kọ́ ṣe ni wípé a ní láti kọ́kọ́ béèrè ní ọwọ́ ara wa wípé irú trader wo ni a jẹ́. Irú trader tí a bá jẹ́ ló máa determine, ni ó máa determine ibi tá a ti máa bẹ̀rẹ̀. Mo ní alákọ̀ọ́kọ́, a ní àwọn tá ń pè ní scalper, àwọn scalper. A ní day trader, day trader. A ní scalp trader, scalp trader. Lẹ́yìn a ní day trader, tí wàá ní swing trader, swing trader. A tún wá ní position trader. So the first thing tá a máa kọ́kọ́ ṣe ni, tá a bá sọ wípé a jẹ́ day trader, a ní láti kọ́kọ́ mọ irú trader tí a jẹ́. Níbo ni a ti máa bẹ̀rẹ̀ láti máa fa key level wa? Ó wà very important. Kò kàn ṣe wípé a kàn sọ pé a fẹ́ fa key level, a kàn lọ fà níbi tí ó wù wá. Ó wrong. Kò ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe. A kọ́kọ́ wò pé okay, irú trader wo ni mo bọ́ sí nínú mẹ́rẹ̀ẹ̀rin tí ó wà níbí? Eléyìí tí ẹ bá bọ́ sí, òun ló máa tọ́ka sí pé okay o, báyìí lẹ ṣe máa fa support yín o, báyìí lẹ ṣe máa fa resistance yín o. That is the first thing, torí correction tí mo ṣe nínú kíláàsì ní èní ní fáwọn physical. So àwọn scalper, bí wọ́n ṣe máa kọ́ bẹ̀rẹ̀ ni pé wọ́n á lọ sí orí wákàtí 4, ibẹ̀ ni wọ́n ti máa lọ fa major support àti resistance wọn. Àwọn day trader, wọ́n á lọ sí orí day chart, ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀ sí í fa support àti resistance wọn. Àwọn tí wọ́n jẹ́ swing trader, wọ́n máa lọ sí orí weekly chart, ìyẹn week chart, week chart. Àwọn tó wá jẹ́ position trader, wọ́n máa lọ sórí month chart. Ṣẹ́ẹ̀rí, orí month chart ni wọ́n máa lọ. Tí wọ́n bá ti lọ sí orí month chart yìí, ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wọn. Ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wọn. Hello, mo wà ní ọ́fíìsì. No problem, sir. No problem, sir. All right. Yes. So ẹ yẹ ká lo swing trader àti lo day trader no class. Ẹ yẹ ká lo swing trader. So tá a fẹ́ lo swing trader, a lọ sí àti orí weekly chart láti lọ máa fa key level wa. Ẹ ká lọ sórí weekly chart. Weekly chart wà ní.
Tá bá wo chart yìí dáadáa, a máa rí wípé òkè tí ó ga jù òun ni ó wà níbí. Abẹ́ tí ó gbé ọjà yìí wá sí òkè, abẹ́ bíi ni. Ṣẹ́rí ibi tí ọjà yìí fọ́ tó di pé ó dé òkè ń bí, òun ni òkè ń bí. Báyìí a ti mọ abẹ́ tí ó jìn jù tí ó gbé ọjà lọ sí òkè tí ó ga jù. A ti wá rí ibi tó jẹ́ pé ó fọ́ nígbà tó ń lọ sí òkè. Now ọjà yìí ń ṣe kí ni? Ó ń bullish ni. Ẹni tí ta bá ń wá ká máa wá bullish. Ṣé wá rí, ó wá ṣeé ṣe kẹ́ lè máa rí àwọn ìlà ní orí chart mi, kẹ́ máa rí ibi pupa, blue. Bẹ́ẹ̀ ni, ṣe rí pupa yìí ní nǹkan tí mo ń pè ní major resistance àti major support. Kí ni à ń pè ní major support àti major resistance? Ṣe rí, tí a bá sọ wípé kan jẹ́ major support tàbí major resistance, eléyìí ń tọ́ka sí òkè tó jẹ́ pé ó ní agbára jù, ìyẹn ni major resistance. Abẹ́ tó jẹ́ pé ó ní agbára jù, ìyẹn ni major support. So tá a bá fẹ́ lò, à á lo major resistance wá jẹ́ gẹ́gẹ́ bí ibi tí ọjà dé gbẹ̀yìn àti ibi tí ó ti ń bọ̀ kó tó dé ibi tó dé gbẹ̀yìn. Now, ṣe rí ibi tí ọjà ti ń bọ̀, òun níbí. Ibi tó dé gbẹ̀yìn, òun ní. Ibi tí ó fọ́ kó tó dé ibi tó dé gbẹ̀yìn, bíbí ni ó fọ́. So ìyẹn túmọ̀ sí pé a ti ní major resistance, major level mẹ́ta. Mo ní pé tá a bá fẹ́ sọ wípé support resistance, tí a bá fẹ́ pè ní support resistance, a ní pé key level. Key level ni a máa pè é, torí ó ṣeé ṣe kí ẹ máa gbọ́ táwọn èèyàn máa sọ pé à key level, ó yẹ ká fa key level, key level kan bá ń bì kan, key level. Key level túmọ̀ sí pé support tàbí resistance ni wọ́n ń sọ. Tí wọ́n bá fẹ́ wá tọ́ka sílẹ̀ gangan gangan tí wọ́n ń sọ, wọ́n lè wá ní à support yìí. Tí wọ́n bá fẹ́ tọ́ka sílẹ̀ tí wọ́n ń sọ gan, lè ní à resistance ni à ń sọ. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ refer sí méjì papọ̀ pẹ̀lú orúkọ kan, wọ́n máa ní pé key level. Kí ni mo pè é? Key level. So a ní láti mọ ìyàtọ̀ yẹn. Now, tá bá ti gbọ́ key level, support tàbí resistance ni. Mo tún wá sọ wípé nígbà míì ó ṣe ká máa gbọ́ key level, kí a máa gbọ́ point of interest tí ó túmọ̀ sí demand supply. Màá ṣàlàyé gbogbo ẹnu kíláàsì yìí. Ṣé wá rí abẹ́ tí ó jìn jù ń bí tó gbéjà lọ sí òkè tó ga jù àti ibi tó fọ́, àwọn bíi mẹ́ta ló ṣe gbòógì jùlọ tó jẹ́ pé tí ọjà bá débẹ̀, ọjà máa wùwà, ó máa react, ọjà máa react ńbẹ̀. Tọ́jà bá dérú bíi, ó máa react. Tọ́jà bá dérú ìsàlẹ̀ bíi, probability kò máa react high gan, ìyẹn níbí àti bíbí àti bíbí. Mo wá sọ nínú kíláàsì wípé ṣé ẹ rí, tá a bá ń wo abẹ́ tí ó wà níbí, a lè má pè ní support, a lè pè ní demand. Ṣé rí níbí, a lè pè ní supply. Mo wá ṣàlàyé wípé àwọn míì máa ń pè ní supply, àwọn míì máa ń pè ní demand, àwọn kan á ní resistance, àwọn kan á ní support. Náà ló di pé a máa sọ nípa support resistance gangan tí à ń sọ fẹ́yìn tó yẹ pé kò tí ì yé yín. Tá bá fa là kan bí eléyìí, ta ní là kan bí eléyìí, tí ọjà bá ń rìn ní àti bí tó dé òkè ń bí, a mọ̀ tẹ́lẹ̀ pọ́jà máa rìn ní àti bí, ó kàn dé rìn. Ọjà yẹn ṣe kí ni? Ó ń lọ bí eléyìí, ó kàn dé bí, ó kàn rìn lọ sí òkè. Kò sẹ́ni tí ó mọ̀ pé ó máa rìn bẹ́ẹ̀ yẹn. Nígbà tí ọjà yẹn ń lọ tó rìn, ọjà yẹn báyìí ló ṣe ń lọ, ṣùgbọ́n láti bí ó kàn dé rìn lọ sí òkè, kò sẹ́ni tí ó mọ̀ wípé ó máa rìn níbi bíi, ó máa rìn lọ sí òkè. So níbi bíi ni à ń pè ní demand. Demand ni àwọn èèyàn sọ pé wọ́n fẹ́ rà, wọ́n dẹ̀ rà, wọ́n gbé ọjà lọ sí òkè.
Tó bá tún wá débí, a mọ̀ bóyá máa ṣe kí ni, bóyá máa dà wá sí ìsàlẹ̀ ń bí. Ṣùgbọ́n tó bá tún wá dà wá sí ìsàlẹ̀ ń bí, àwọn èèyàn ṣe kí ni, wọ́n fẹ́ tà náà ni wọ́n ṣe supply. Supply ní tí a ń pè ní SUPPY, supply. Àwọn èèyàn supply ẹ̀ ń bí, supply ní ṣẹ́rí náà. Bí ọjà yẹn ṣe ń bọ̀ ní demand tó wà ń bí, demand, demand, spelling ẹ̀ ní demand. Bí ọjà yẹn ṣe ń bọ̀ ní demand, tó bá tún dé demand, àwọn èèyàn lè lo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀yìn láti tún fi rà ń bí, torí a ṣe rí pé demand wà ń bí ní ìgbà tó dé bí ọjà yìí rà. So tọ́jà bá ń padà bọ̀ ń bí, àwọn èèyàn lè fi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bí gẹ́gẹ́ bí demand láti ṣe kíni, láti tún fi ṣe rírà, tá a sọ pé okay, demand. Tí ó bá tún dé bí, àwọn èèyàn tún lè fi ṣe kíni, kán tó fi ṣe supply tó ṣẹlẹ̀ ń bí, kán tó fi ṣe kíni, kán tó fi ṣe títà. Ṣùgbọ́n tó di pé a máa sọ nípa títà yìí, ṣẹ́ rí, tí ọjà bá ti lè farakan level kan nígbà méjì, tí ẹlẹ́ẹ̀kejì ẹ̀ ṣe máa wo bíbá ibi ní one, bíbí ní two. Tí ọjà bá ti lè dé bíbí ní ẹlẹ́ẹ̀kejì, demand ni. Tí ó bá rìn lọ sí òkè, tó lọ síbi tí ó jẹ́ pé ọjà ti ń bọ̀, tó di pé a wá ní second touch wa, ẹ mọ̀ pé ẹ kí n yà, ẹ kí n sọ pé òkè, ẹ ká sọ pé bíbí jẹ́ A, bíbí jẹ́ B, bíbí ní C, bíbí ní D. Now ẹ ká kọ D yẹn dáadáa, torí àwọn míì máa tún sọ pé à kàn ṣe D la rí ń bẹ́ẹ̀, kàn ṣe D lẹ́kọ̀ọ́. A ní ọjà rìn ní àti ó lọ sí B. Nígbà tó gbéra ní A, kò sẹ́ni tí ó mọ̀ pé ó máa lọ sí òkè, ó gbéra, demand ni ó ṣẹlẹ̀. Nígbà tí ó dé B, kò sẹ́ni tó mọ̀ wípé ó máa sọ̀kalẹ̀ ní àti B, supply ni ó ṣẹlẹ̀. Tó bá tún wá padà lọ síbi A, a lè fi oore ọ̀fẹ́ A ká fi ṣe rírà gẹ́gẹ́ bí demand, ká gbé lọ sí òkè, yẹn túmọ̀ sí pé C máa tó wá jẹ́ demand. Tá bá gbé lọ sí òkè tá dé D, yẹn túmọ̀ sí pé D wà níbi tí B wà, D àti B wọ́n dọ́gba. Fún ìwọ̀nba ìdí tá ti lè rí pé C ó gbé ọjà lọ síbi tí B wà, ìyẹn túmọ̀ sí pé abẹ́ tí ó wà níbi tí a ń pè ní A àti C papọ̀, ó ti da support, torí pé ó ti di ọjà mú nígbà méjì. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀, ó dẹ̀ tún tọ́ka sí fún wa bí ó ṣe gbé ọjà lọ sí ibi tó jẹ́ pé ó ti ń bọ̀ ní àti B. So tí C bá ti lè lọ gbé ọjà lọ síbi tí B ti wá, ìyẹn túmọ̀ sí pé a ti ní support. Now bí ọjà bá ti wá ń bọ̀ ní àti D, láti lè wá jẹ́ ká rí resistance ní apá òkè, ẹ mọ̀ pé a ní pé B ní supply. Tí ọjà bá tó wá dé B, à ní D. Tí D bá ń gbé ọjà bọ̀ ń sàlẹ̀, ìyẹn túmọ̀ sí pé à ń lórí ọ̀fẹ́ supply tí ó wà ní B. Tí D bá ń gbé ọjà bọ̀ ní ìsàlẹ̀, tó bá ti lè gbé ọjà dé C, kí la máa níbí? A ti ní kí ni? E. So ìyẹn túmọ̀ sí pé a ti wá ní resistance ní òkè. Ìyẹn wá sọ fún wa pé kó tó di pé a lè ní resistance tàbí support, a gbọ́dọ̀ ní point méjì ó kéré jù tó gbé ọjà rìn. Tẹ́ bá wo apá ìsàlẹ̀, A àti C, point méjì ni. A gbé ọjà lọ sí B, C gbé ọjà lọ sí D. Tá bá wo òkè, a ní B àti D. B gbé ọjà lọ sí C, D gbé ọjà lọ sí E. Tẹ́ bá wo A, ó gbé ọjà lọ sí B. C ó gbé ọjà lọ sí ibi tí B wà, á fún ní D. D ó gbé ọjà lọ sí ibi tí C wà, á fún ní E. Ṣẹ́rí, a ti wá ní point méjì ní ìsàlẹ̀ àti point méjì ní òkè. Ìyẹn túmọ̀ sí pé a ti ní support ní ìsàlẹ̀, a ti ní resistance ní òkè. Ìyẹn túmọ̀ sí pé demand wa ó ti wá yíra padà sí support ní ìsàlẹ̀, supply wa ti wá yí padà sí resistance. Ìyẹn túmọ̀ sí pé tá bá ń wá resistance, ó kéré jù, a gbọ́dọ̀ rí òkè méjì tó jẹ́ pé ó ti reject price dáadáa wá sí ìsàlẹ̀. Tẹ́ bá wo bí báyìí, òkè alákọ̀ọ́kọ́ ní, òkè ẹlẹ́kejì ní, òkè ẹlẹ́kẹta ní. Ṣẹ́rí, tẹ́ bá wo apá ìsàlẹ̀ ń bí, wọ́n gbé ọjà wá sí ìsàlẹ̀ dáadáa. So ibi ti da resistance, ọjà fọ́ resistance yẹn ń bí. So tí ọjà bá ń padà bọ̀ níjọ́ iwájú, ó ṣe kọjá wá ṣe kí ni, kó wá padà síbí. Tó bá padà síbí, eléyìí là ń pè ní break and retest. Tó bá ó ti break ń bí, nígbà tó break ń bí, kí ló ṣẹlẹ̀? Ọjà rìn lọ, ó fún wa ní òkè tó ga jù ń bí. Tó bá tó wá ń padà bọ̀ nísàlẹ̀, ó lè wá fún wa ní nǹkan tá ń pè ní break and retest. Sórí resistance a ní níbí, nígbà tí a break ẹ̀ ń bí, ó ti wá di
Support, torí pé ọjà ti ga jù lọ. Tí ọjà bá ti ga jù resistance, á yíra padà sí support. Ṣẹ́rí, ṣẹ́rí? Tó bá wá lọ, tí ó padà wá, tó fara kan support, tó tún lọ sí òkè, ó sọ fún wa pé support yìí ní agbára nú. Ṣẹ́rí? So ṣẹ́rí, kíláàsì yìí, a ní máa repeat ẹ̀, ìtorí ẹ̀ ní fídíò yìí ṣe wà. So àwọn tí kan tí mò ń sọ ní èní tí ò bá ti yé tàbí tí wọ́n bá ti ń gbàgbé ní ọjọ́ iwájú, kán padà wá kán máa wo fídíò yìí, kí wọ́n padà wá kán máa wo fídíò yìí, torí kan tí mò ń sọ níbi ilé ni ó ṣe kókó gidi gan, wà very very important. Now, tá bá ti ń fa level wa, tá bá fa ro òkè belé yìí, tá fa ro abẹ́ belé yìí, irú abẹ́ belé yìí, ẹ rí pé gbà tí ọjà débí, ó lọ, ó lọ, ó lọ, ó padà wá sí the same level tí ó wà níbí. Gbàtọ́jà ń bọ̀, ọjà ò débí gangan, ó padà wá sínú bíbí gangan demand, ó lọ sí òkè. Tó bá ń padà bọ̀, bẹ́ẹ̀ ni ó ṣe kárí ọjà kó ṣe kí ni, kó tún bounce off níbi level tí a fọ́ ń bì. Tẹ́ bá wo apá òkè tí ó wà ń bì náà, ìgbà tọ́jà ń lọjà fọ́ bì náà kọjá náà, ẹ lè fa level kan náà síbí náà kẹ́ ní pé òkè, torí level tá a fọ́ ń bì ni. Ẹ rí pé ó reject price díẹ̀ tó di pọ̀jà fọ́ lọ. So orí ilé báyìí, ẹ lè fi sílẹ̀ kẹ́ ní pé major, nítorí ẹ fi wá ní àtòrí weekly chart. Ṣé wá rí òkè tó ga jù ń bí, òun ní major resistance. Ṣe rí? So à ń ṣe lè gẹ́gẹ́ fún àwọn swing traders. Àwọn swing traders, àwọn náà ní eléyìí, àwọn ni wọ́n ní eléyìí. Ṣe rí? So a ti parí kan tá a fẹ́ ṣe pẹ̀lú major level ní orí weekly chart. A wá lọ sí time frame tí ó tẹ̀lé gẹ́gẹ́ bí swing trader, torí pé weekly chart ni à ń lò. Ṣùgbọ́n tó di pé a lọ, a máa zoom in ní orí chart yìí. A rí pé a ní àwọn level kan bí jẹ́ pé ní àti bí ọjà lọ sí òkè, níbí náà ọjà lọ sí òkè, níbí náà ọjà ń tiraka láti fọ́ wá sí ìsàlẹ̀. Ṣe rí? Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So tá bá wo abẹ́ ń bí, a lè sọ pé a ní level kan náà ń bí náà. Ṣe rí? Ẹlòmíì lè máa sọ pé à ṣe bá ní level kan náà ń bí náà, ẹ lè lò. Ìdí ẹ̀ ni pé ẹ ò bí market ṣe bounce nínú ẹ̀, ọjà ò respect ẹ̀ ń bí, so ẹ lè lò. Eléyìí tọ́jà ń respect yìí, ẹ rí pé tọ́jà bá ti dé abẹ́ ń bí, kò lọ sí ìsàlẹ̀, kò break ẹ̀, ó ń gbé ọjà dání, ó ń jẹ́ ìdínà fún ọjà. So eléyìí la máa lò pé òkè, internal support ní, internal support ní. Tá bá tún wá wo apá òkè ń bí, a lè fa internal resistance. Ẹ máa rí pé nígbà tí ìgbà tọ́jà bá ti dé òkè ń bí, kí ló ṣẹlẹ̀? A máa ní wick ní òkè, ọjà ò fọ́ lọ sí òkè. Ṣe rí? Internal resistance ní, ọjà ò fọ́. Now, tí ó bá wù yẹn lè má fà á ní orí weekly chart, tí ó bá wù yẹn lè fà á. Ṣùgbọ́n tí n bá fà á ń bí, tá a bá lọ sí orí day chart wa, a máa rí pé level yẹn máa wà confirm. Ṣe rí pé eléyìí tá fà níbí yóò confirm? Ẹ wá rí pé eléyìí tá fà níbí kò confirm dáadáa. A lè wá ra gbélé ká ra sun sí òkè bẹ́lẹ̀ yìí, ká ní yes, kó wà ní apá òkè níbí. Yẹn túmọ̀ sí pé a ní support ní ìsàlẹ̀, a ní resistance ní òkè níbí. Ṣe rí? Yẹn túmọ̀ sí pé, ṣe rí àwọn blue wọ̀nyí ní internal support, internal resistance. Ṣe wá rí pupa yìí sọ fún wa pé major level, àwọn level tó jẹ́ pé wọ́n ní agbára, tó jẹ́ pé a fà ní àti orí day chart wa. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? So àwa tí a bá ń trade, a ní láti mọ̀ bí a ṣe máa fa kíní wọ̀nyí. Kò kàn ṣe pé ká kàn ṣe chart wa, ká kàn máa fa gbogbo kan tá a bá rí. Mo sọ nínú class pé ẹlòmíì gan kódà ó máa fa bíbí ìbílẹ̀ yìí, a tún wá fa ìbílẹ̀ yìí. No, ó ti ń dariwo ọjà. Ìdí ni pé tí ẹ bá wo bíbí yìí, ọjà respect ẹ̀ ń bí, ọjà break ẹ̀ ń bí, ọjà ṣe ìlòdì sí níbí, ọjà respect ẹ̀ ń bí. So level yìí ò strong mọ́ torí ọjà ti ṣe lòdì sí níbì kan. But ẹ bá wo eléyìí tó yẹ pé a yà sí bí, ọjà ó gbé dúró ń bí, ó gbé ọjà dúró ń bí, ó gbọ́jà dúró ń bí, ó gbọ́jà dúró ń bí, ó gbọ́jà dúró ń bí. So oye ìgbà tí ó bá ti rí, tá bá ti rí pé ó gbé ọjà dání tó jẹ́ pé ọjà ò lè fọ́ kọjá, ó sọ fún wa pé level yẹn ní agbára. Tẹ́ bá wo bí, ó di ọjà mú níbí náà, ó di ọjà mú.
Ṣẹ́rí kò wá ń ṣe wípé a kàn máa wá gbogbo level ní orí market, a sọ pé ẹ ká fà bí, ẹ ká fà bí. Tẹ́yìn náà bá wò náà, ẹ rí pé à níbí kí ló ṣẹlẹ̀? Kò bọ̀wọ̀ fún ọjà, ò bọ̀wọ̀ fún níbí, ọjà gbanú ẹ̀ kọjá. Tá bá tún wo bí náà, ọjà tún gbanú ẹ̀ kọjá. Tá bá wo eléyìí, ọjà gbanú ẹ̀ kọjá. So quality ni a máa wá, àní máa wá quantity pé à kí n ṣáfà, kí n ṣáfà, kí n ṣáfà. Rárá. Tẹ́ bá wo eléyìí tí mo fà, ọjà ò gbà kọjá níbí, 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 ọjà ò gbà kọjá. So àwọn quality level tí mò ń wà ní, tí ó bá gbà wá ní ọjọ́ 4, ọjọ́ 6, ọjọ́ 10 kí ọjà kó tó débí, a ní trade nìyẹn. Kò lè ṣe máa gbọ́ wípé àmọ́ sọ wípé à kò tí sí trade, kò tí sí trade, torí pé a ti rí ọjà níbi tó jẹ́ pé ó ní agbára tí a ń pè ní quality A plus setup tàbí A plus setup zone. Ó yẹ kí ẹ máa ti máa gbọ́ A plus. Kí la ń pè ní A plus? Nǹkan tó yẹ pé ó ní agbára, tó ní àgbọ́kànlé, òun ní A plus. So ẹ̀yin tẹ́ bá lọ ń fa support yín, resistance yín, tẹ́ ń fa bí ru bí wọ̀nyí, kí lẹ̀ ń trade? Ẹ̀ ń trade ibi D plus setup. D plus, amọ̀ ìyàtọ̀ tó wà ní àárín D. Tá bá rán ọmọ nílé ìwé tó bá ń kó A jọ, ìyẹn túmọ̀ sí pé ó mọ̀wé. Eléyìí tó bá ní D, D7, F9, ọpọlọ ẹ̀ kú nìyẹn o. So A plus, B plus ni a máa wá. So ṣé àlàyé yẹn yé wa? Now, ẹ̀yin náà wo chart tó wà níbí as a swing trader. Ṣé ẹ sọ wípé ẹ nífẹ̀ẹ́ sí kan tó wà níbí? Ẹ nífẹ̀ẹ́ sí now. Ṣé mo ṣe ra dúró lórí àwọn major level? Major level ní, major ní. Tá bá lọ sí orí 4 hour chart wa, tá fẹ́ lọ wò pé okay o, 4 hour chart wa, a fẹ́ máa wo market structure. A máa rí pé market structure tá a rí, wọ́n sọ fún wa pé ọjà ń ṣe kí ni? Ọjà ń wà nínú ranging, ranging ni. So a máa wò pé okay o, tá bá fẹ́ wá trade market yìí o, then ká máa wo àwọn apá òkè ń bì, ká òkò tọjà fẹ́ ṣe ń bì, bóyá ká ṣe kí n tó bá yìí dé bí, wá ṣe kan bóyá bí liquidity, ká ṣe ká wá sí ìsàlẹ̀, tàbí tó bá tẹ̀ wá lọ break ẹ̀, tó bá break òkè ń bì yìí o, then ká jẹ́ kó ṣe retest, ká máa tẹ̀lé lọ sí apá òkè. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So ẹ̀yin náà wo ní àti abẹ́ ń bì, ní àti Thursday ọ̀sẹ̀ tí ó kọjá ní market ti dé bì. Àwọn tí wọ́n ti rà bí wọ́n ti wà nú ẹ̀, kí ló ń wá? Wọ́n wá láti jáde ní apá òkè ń bí. So àwọn tí wọ́n miss ẹ̀, kí ni wọ́n ṣe? Ní àti ọjọ́ Thursday yẹn wọ́n ti ń dúró. Èyí ni Wednesday. Ẹlòmíà wá ní ẹ ṣáà lè jump in. Ẹ̀yin náà ẹ wò náà, ẹni tó bá lọ jump in nínú bíbí báyìí, tí ọjà ti fẹ́ débi tí ó ń lọ, irú ẹni báyìí stop loss ẹ ní láti gùn, torí tẹ bá ń take irú market ìbílẹ̀ yìí, tẹ bá wọlé níbí pé entry ní, stop loss yín gbọ́dọ̀ wà ní abẹ́ ń bí as stop loss. Ẹ náà, ẹni tó bá wọlé ń bí ṣáà fi stop loss sí ìsàlẹ̀ ń bí ni, àwa target bí ẹ̀rí pé ó ti kéré sí ewu tí ó wà nínú ọjà. Tí bí bá jẹ́ bí 20 pips, tí stop loss wá lọ jẹ́ bí 80 pips, ẹ̀rí pé ẹnìyẹn kò trade, ó ń gamble nìyẹn. Kódà gan, tá bá wo apá ìsàlẹ̀ ń bí gan, ibi tí mo ní pé ká fi stop loss wá sẹ́, máa rí pé nígbà tọjà débì, kí lọ́jà ṣe? Ọjà tún ṣe irú kan bẹ́lẹ̀ tó yẹ pé à ń pè ní liquidity tó yẹ pé tí débẹ̀. Nígbà míì gan, ọjà lè ṣe lè lọ kó ṣe liquidity bẹ́lẹ̀ kó ṣe máa lọ sí apá òkè. So tó bá ní ká wò dáadáa, tá bá wọlé ń bì, ó yẹ ká fi stop loss wá sí ìta support yìí, ká lọ pé àwọn fẹ́ wá apá òkè ń bì fún buy side liquidity, ẹ̀ tí débẹ̀. So ṣe rí àwọn kan wọ̀nyí ni ẹ ní láti mọ̀ tó di pé ẹ máa sọ pé ẹ̀ ń fa support àti resistance. Kò kàn ṣe pé ká kàn fàlà sí orí chart wa, ká sọ pé à ń trade. Ẹ lè máa fàlà sí ibi tó jẹ́ pé ó ti expire, ẹ lè máa fàlà sí ibi tó jẹ́ pé D7, F9. Òní sọ wípé quality ni à ń wá, àwa quantity. Fún àpẹẹrẹ, ní orí 4 hour chart yìí, tẹ́ bá wo bí, ẹ máa rí pé bíbí ni low high tá a ní tó fọ́ abẹ́ ń bí. Irú bíbá yìí, a lè fàlà sí pé òkè bíbí náà supply wà ń bí, supply ló ṣẹlẹ̀ ń bí, torí àmọ́ kọjá máa tà ń bí ìgbà tó débi ó dẹ̀ ṣe kí ni, ó tà. So tá a bá fàlà sí bí lọ́jọ́ iwájú pé òkè o, a fẹ́ ló bí gẹ́gẹ́ bí supply ní ọjọ́ iwájú, pé tọ́jà bá dé bí, ọjà máa ṣe kí ni, ó máa bounce back, ìyẹn náà sì wà òkè. So tá a bá fẹ́ ṣe ìyẹn, a kò lè sọ pé òkè o, a ní supply ní apá ibẹ̀ yẹn, ó ṣe ṣe kó work ní ọjọ́ iwájú o, then ká ṣe kí ni, ká gbé sí pé à supply ní, torí pé supply ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú, ọjà ọ̀dẹ̀ tí débẹ̀, ó bíbí ó sì fresh. Ìyẹn túmọ̀ sí pé level iná wà òkè, ó wà òkè dáadáa. Ṣe wá rí báyìí? Tẹ́ bá lọ sí orí day chart tiwa, tá bá wò kan tí à ń wá, ẹ máa rí pé àwọn quality zone ni à ń wá.
Tí chart yín bá wà bí eléyìí, ó better ju pé kí chart yín kó wá wà bí eléyìí, kẹ́ wá nìkan bí eléyìí, ẹlòmíì á tún nìkan bí eléyìí, ẹlòmíì á tún ní mí, á tún ní mí bí eléyìí, á tún fà bí eléyìí, ẹlòmíì á tún wá fà, á tún fà, á tún fà, á tún fà mí bí eléyìí, á tún fà mí bí eléyìí. Gbogbo chart wa ti kún fáwọn nǹkan tí ò wúlò. Ìyẹn lákọ̀ọ́kọ́, eléyìí ò wúlò. Ní ẹlẹ́kejì, eléyìí ò wúlò. A tẹ̀ sì lè fi tòkè yìí sílẹ̀, a sì lè fi sílẹ̀. Tá bá lọ sí orí 4 hour chart wa, tá bá wò dáadáa, a máa rí pé ní àti òkè bíi ní ọjà ti ṣe kí ni tó ti star, a sọ pé òkè bíi supply ni. Ẹ máa rí pé nígbà tọjà débi bíi, kí lọ́jà ṣe? Ọjà bẹ̀rẹ̀ sí ń lọ bó ṣe ń lọ, kò sẹ́ni tó máa tó mọ̀ pé ó máa tà ń bí. Tó dẹ̀ bí kí ló ṣe? Ó dẹ̀ tà wá sí ìsàlẹ̀. Ṣé rí? Ìgbà tọ́jà tó wá débi, kí ló ṣe? Ó tún tà wá sí ìsàlẹ̀. So bí báyìí ni àwọn swings high wa, swings high wa tá máa fi ṣe supply, supply, supply. Àwọn swings low wa nígbà àkọ́kọ́ ni demand. Tẹ́ bá wo bí báyìí, demand ni, kò sẹ́ni tó mọ̀ pé bí màá gbọ́jà lọ sókè. Gbàtí gbọ́jà lọ sókè ló ṣẹlẹ̀, ó padà wá, a tún wá lo demand yẹn bí lọ sí òkè. Ṣe rí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan? A ó gbé ọjà lọ sí B, B gbé ọjà wá sí C, C gbé ọjà lọ sí D. Ṣe rí? Ìgbà tí D ń bọ̀ ní E, kí ló ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó gba okun àtagbára láti lọ sí òkè, torí àyàn ti rí pé à bí A àti C ti da support. Ẹ máa rí pé tọjà bá ti wá dé òkè bí, ọ̀yàn máa wò pé à B àti D ó ti da kí ni? Ó ti da resistance. Àyàn tó lè ṣe kí ni? Kan tó ṣe pé ni kan tó ní wọ́n fẹ́ tà. So kí làwa máa wá? Àwa máa fọkànbalẹ̀ máa wá àwọn candlestick pattern tí a ti kọ́ wa pé à ṣàfẹ́ rí bearish engulfing bí, tàbí dark cloud, tàbí evening star, tàbí bearish pin bar, tàbí bearish marubozu. Àkọ́tà máa wá ń bí ní tá bá rí wọn bí, ó sọ fún wa pé títà ṣe kí ni, ó máa fẹ́ wáyé nìyẹn. Tẹ́ bá wa pa òkè bí ìkìlẹ̀ rí bí, a rí kí ni? Bearish outside bar. Tẹ́ bá wọ bí ìkìlẹ̀ rí, a rí bí spinning top. Tẹ́ bá bí ìkìlẹ̀ rí, a rí bearish harami. Ṣe rí bó ṣe ń gbé ọjà wá sísàlẹ̀? So tọ́jà bá wá dé bí lọ́jọ́ iwájú, tá bá rí àwọn kan bí bearish candle tó sọ fún wa tó ń tọ́ka ní, túmọ̀ sí pé ọjà fẹ́ ṣe kí ni, ó tún fẹ́ wá sí ìsàlẹ̀, torí pé a ti already mọ ibi tó jẹ́ pé support to resistance wà. Bí bẹ́ẹ̀ ti da resistance, torí a ti ní test nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣe rí ìgbà àkọ́kọ́ ń bí, ìgbà kejì ń bí, ó ti da resistance. Ìgbà àkọ́kọ́ ń bí, ìgbà kejì ń bí, ó ti da support. Ṣe rí? So kò ń ṣe pé ká kàn sí chart wa, ká kàn fàlà tó wù wá, ká ní pé à ń trade support àti resistance. Ṣé wá rí support and resistance yìí, àkókò tí ẹ bá ti ń lò tún matter, torí ẹlòmíì inú wa à á lọ sí àwọn time frame. Fún àpẹẹrẹ, ẹlòmíì inú wa tó bá ń fa support àti resistance, ìmọ̀ àríro ẹni bẹ́ẹ̀, a wá lọ sórí 1 minute, 15 minutes, 5 minutes, 1 hour, a máa ní òun wá support àti resistance. Kò ṣe bóyá wọn lè work, ṣùgbọ́n agbára wọn máa dínkù tẹ́ bá ṣe ń lọ sí orí àkókò tí ó kéré. Tẹ́ bá ṣe ń lọ sí orí àkókò tí ó ga sí, agbára wọn á máa ga sí. Support àti resistance tí ẹ fà ní orí monthly chart, ní orí weekly chart, ẹ lè fi wé eléyìí tó jẹ́ pé ẹ fà ní orí 15 minutes, 5 minutes tàbí 1 hour. Ìyàtọ̀ wà. Lẹ́ẹ̀kan sí, tí ọjà bá ń rìn bí eléyìí, tí ó bá gbéra ní àti ibi tó lọ sí òkè, kò sẹ́ni tó mọ̀ kó máa gbéra ní àti bí. Tó bá ti lè gbéra ń bí, àti ní kíni, àti ní demand ń bí. Tó bá dé bí, a mọ̀ kó máa yí padà ń bí. Kódà ó lè wù kó tẹ̀ sókè tàbí kó yí bí, a mọ̀ bí tó fẹ́ yí. Tó bá débi tó bá yí padà sísàlẹ̀, ìyẹn túmọ̀ sí pé supply wà ń bí ló fi yí padà sísàlẹ̀. So ìyẹn túmọ̀ sí pé supply ní. Tó bá ń bọ̀ ní ìsàlẹ̀, àwọn èèyàn máa wo àǹfààní tó wà ní ìsàlẹ̀ wípé à demand kan ti wà ń bí tẹ́lẹ̀, ẹ ká tún lò ó. Tá bá rí candlestick tó ń sọ fún wa pé bullish, àṣekí ni àtún lò ó. Tó bá tún lọ sí òkè, tó lọ sí òkè, túmọ̀ sí pé a ti wá rí pé demand ti pé méjì ń bí. Tá bá so demand plus demand, á wá equals to support. Formula nìyẹn. Demand plus demand, àwa ní support. Ṣe rí? Tá bá so demand plus demand, demand méjì tá bá so papọ̀, àti ní support nìyẹn. Supply wà ń bí, SPY wa supply ní. Supply wa, tá bá so mọ́ supply míì, Tí supply mi bá tó jáde níbí tó jẹ́ supply wa, ẹ kì í fi ṣe SPY supply ni mi fẹ́ kọ́ full ni o. Ẹ̀hẹ́n, tá bá tó wá so papọ̀, ló máa equals to, ó máa equals to resistance. Tó mọ̀ sí pé láti lè ní second supply wa, eléyìí náà gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ gbé ọjà wá sí ìsàlẹ̀, sí ibi tó yẹ pé ọjà ti ń bọ̀ ní àti ìsàlẹ̀, á gbé padà lọ síbi ìsàlẹ̀ yẹn padà. Àwa ní nǹkan tá à ń pè ní resistance. Ṣe rí resistance? So bí formula yẹn ṣe rí ni. Formula yẹn tó wá ní pé òkè, tá bá ti wá rí kan bí eléyìí, tá wá níbi support báyìí, tá níbi resistance bí eléyìí, tá níbi resistance bí eléyìí, tá tún níbi resistance bí eléyìí. Òfin yẹn ní pé òkè, tá bá nírú kan bí eléyìí now, tá bá ní àwọn kan bí eléyìí, tọ́jà bá rí, tá bá ní àwọn level bí eléyìí now, tí ọjà bá wà ní ìsàlẹ̀ ń bí, orí support ni ó wà, òkè tó wà ń bí resistance ni. Tọ́jà bá ti lè rìn ní àti bí resistance ni, tó bá ti lè wọ́n fọ́ bí resistance ti da kí ni? Ó ti da, sorry, ó yẹ kẹ́ correct mi. Tọ́jà bá rìn ní àti bí demand ni, tó bá dé bí supply ló ní, tó bá lọ sí òkè, tó bá fọ́ supply yìí, kíní bí kíní bí ó máa yíra padà sí demand. Then from demand, tó bá tún lọ, tó bá dé bí, tó bá padà wá, supply ni. Náà ẹ̀ka olé tó wà ń bí, tọ́jà bá rìn ní àti bí tó lọ belé yìí, àti demand ló ti ń bọ̀, tó débi bí supply ni, tó yí padà sí ìsàlẹ̀ supply ni, tó débi a lo demand tó wà ń bí, a lọ sí òkè, àti ní support ní ìsàlẹ̀. Tó bá débi, tó lọ, tó break, tó padà wá. Now tẹ́ bá ọkọ̀ ta níbí báyìí, a sọ pé òkè, supply kan la take out níbí, a padà wá, a sì sọ pé a níbi demand níbí. Bọ̀yẹ́ ká wo eléyìí pé ok, ọjà ẹ ká fi lè sílẹ̀, ká fi lè sílẹ̀, ẹ ká tó wá ní mi, ká sọ pé bóyá a tó wá nìkan tó rí bí eléyìí, demand supply, demand supply, ó wá belé, ó wá lọ belé, ó wá padà wá belé. Kí la níbí? Ṣe rí níbí yìí, support la máa sọ pé a níbí support ni, torí pé a ti ní level méjì tó yẹ pé ó ti jẹ́wọ́ agbára ní àtẹ̀yìntẹ́lẹ̀ pé ó di ọjà mú, ó ṣokùnfà pé kí ọjà má lọ sí òkè. Ìyẹn ni pé a ní supply kan bí, supply kan bí, ó ti fún wa ní resistance. So a ti ń ṣiṣẹ́ pẹ̀lú òfin resistance. Ṣùgbọ́n níbí a ní supply kan bí, ọjà á fọ́ lọ sí òkè, a ti bọ́ sí òfin resistance, òfin supply la ṣì wà. Tọ́jà bá padà wá, ìdàkejì supply ní demand. Tẹ́ bá wo bíi náà, tẹ́ bá wò, kí la ní bí supply ni, a fọ́ supply lọ, a padà wá, a yìí ń ṣe lábẹ́ òfin demand. Ṣùgbọ́n nígbà míì ẹ lè máa rí pé àwọn èèyàn máa sọ pé à resistance, a fọ́ break of resistance, àwa retest, àwa ní support. Kò burú, kò burú, kò bad, but professionally a ní sọ wípé support. But for now, ẹ má crack brain yín tàbí kẹ́ jẹ́ kí kan kó wà complex fún yín láti understand. Tó bá jẹ́ pé support àti resistance lẹ fẹ́ máa lò, ẹ máa lò bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé supply àti demand lẹ fẹ́ máa pè, ẹ máa pè bẹ́ẹ̀. Àwọn nǹkan tó ṣe kókó jù ni pé kẹ́ ṣáà mọ̀ wípé tí ọjà bá ti dé àwọn ibi tá à ń sọ wọ̀nyí, àwọn èèyàn máa nífẹ̀ẹ́ sí láti rà tàbí láti tà. Ní resistance, àwọn èèyàn máa fẹ́ tà ní. Ní supply, àwọn èèyàn fẹ́ máa ń tà ní. Ní demand, àwọn èèyàn fẹ́ máa ń rà ní. Ní support, àwọn èèyàn fẹ́ máa ń rà ní. Ṣùgbọ́n ìkan ó ní agbára jù kan lọ. Nǹkan tá à ń sọ níbí nìyẹn. Ìkan ló máa yíra padà sí ìkan. Demand la yíra padà sí support, supply la yíra padà sí resistance. Kí demand lè yíra padà sí resistance, a nílò demand méjì tó lè yíra padà sí support. Kí a tó lè rí resistance, a nílò supply méjì kó parapapọ̀ kó yíra padà sí resistance. So nǹkan tá à ń sọ bí nìyẹn. So ó wá ṣeé ṣe ní ọjọ́ iwájú kẹ́ máa gbọ́ pé àwọn èèyàn sọ pé a supply, demand, support, resistance. Àwọn kan á sọ pé supply demand ni àwọn ń pè, àwọn kan á sọ pé support and resistance ni. Á da kí méjèèjì kí ó yé wa so that a lè máa wò pé à bóyá kan yàtọ̀ tàbí kan tún jẹ́ strategy míì tàbí kan tún dájú kan lọ. Rárá, cause ní iléèwé wa ń bí, a máa ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo ẹ̀ bí ó ṣe jáde. Nígbà míì tí a bá fẹ́ sọ wípé support tàbí resistance, à ní key level. Àwọn tó wá ń trade supply àti demand, tí wọ́n bá fẹ́ sọ wípé supply demand, wọ́n á ní point of interest. So kò tí wọ́n á ṣe wípé ká tó wá máa gbọ́ POI, ìyẹn ní point of interest. Tẹ́ bá ń gbọ́ POI, POI,
Tẹ́ bá ń gbọ́, ẹ má yẹ kó bá yín lẹ́rù kẹ́ máa wọ pé, ah, wọn kọ́ wa ní POI. Ó gbọ́ nǹkan tá à ń sọ ni pé point of interest, ibi táwọn èèyàn ti nífẹ̀ẹ́ sí láti rà tàbí láti tà. Níbo làwọn èèyàn ti nífẹ̀ẹ́ sí láti rà tàbí láti tà? Ó lè jẹ́ bí tí demand wà tàbí tí supply wà. So àwọn tí wọ́n ń trade demand, supply, àwọn ló máa sábà sọ pé point of interest. Àwọn tí wọ́n ń trade support tàbí resistance, àwọn ló máa sábà sọ pé key level zones. Kódà àwọn míì máa ní pivot point. Ọ̀nà míì tá tún ti ń fa support àti resistance náà tó ni. So ẹ lè máa gbọ́ òyìnbó ní oríṣiríṣi. Tẹ́ bá ní kẹ́ wò dáadáa, the same thing náà ni wọ́n mean. So màá fẹ́ kẹ́ lọ ṣe assignment ní orí topic yìí. Ẹ lọ sí orí chart yín, ẹ lọ fa àwọn support àti resistance jáde, àwọn ibi tó quality tó jẹ́ pé ọjà respect tàbí ọjà ò tí ì fọ́ rí. Ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú trader tí ẹ jẹ́. Gẹ́gẹ́ bí mo ṣàlàyé fún yín pé ìpele àkọ́kọ́ ni pé kẹ́ decide trader tí ẹ jẹ́. Ẹ ká lọ sórí GBP paired against USD kí á bẹ̀rẹ̀. Tẹ́ bá wo chart tó wà níbí báyìí, máa rí mo lè fà á. Mo fà á ní gẹ́gẹ́ bí position trader. Tẹ́ bá wo position trader, kí ni mo ṣe? Mo fa abẹ́ tí ó jìn jù ń bí àti òkè tó ga jù ń bí. Tẹ́ bá wo bí ọjà yẹn ṣe ń bọ̀, ọjà yẹn ń bọ̀ ní àti ibo? Ní àti ibi ni ó ti ń bọ̀. Ó wá dé òkè ń bí. Ìgbà tó dé òkè ń bí, kí ló ṣẹlẹ̀? Ó padà sí bí. Ó tún wá dé òkè ń bí, kò lè fọ́. Àwa rí pé ọjà tí ń ṣe kí ni? Ó ti ń ṣe ìfigagbága. Ṣe rí? Tá bá ní ká wo ọjà yìí ní orí monthly chart, ọjà yìí bullish torí pé abẹ́ tó wà ń bí sọ fún wa pé higher low, òkè tó wà ń bí sọ fún wa pé higher high. So bẹ́ẹ̀ la ṣe máa mọ market structure wa. À wá abẹ́ tí ó jìn jù àti òkè tí ó ga jù, tàbí òkè tó jẹ́ pé ó jìn jù tàbí àtàbẹ́ tó jìn jù. Tá bá rí abẹ́ tí ó ga jù àti òkè tí ó ga jù, bullish nìyẹn. Tá bá wá rí abẹ́ tí ó jìn jù àti òkè tí ó kéré sí ti òkè tẹ àtẹ̀yìnwá, bearish nìyẹn. Mi ò nílò láti máa repeat eléyìí fún wa. Market structure wa, tá bá rí bí ọjà ń lọ bí eléyìí, ẹ máa rí pé òkè yìí ni ó ga jù, abẹ́ yìí ni ó ga jù. So bí ní higher low wa tó ń sọ fún wa pé ọjà yìí wà bullish. Ohunkóhun tá a bá ń wá nú ẹ̀, ká máa bó ṣe fẹ́ bullish náà ni. A lè ṣe títà, ṣùgbọ́n léwu. Ṣùgbọ́n ọ̀nà tó máa da fún wa jù láti lè rí èrè tàbí láti jẹ́ kí ọjà kó rìn pẹ́ ni pé ká ṣe kí ni? Tó bá ti wá ìsàlẹ̀ díẹ̀, ká bá fẹ́ tẹ̀lé síwájú, kó lè tẹ̀síwájú. Ìyẹn bullish. Ṣùgbọ́n a fẹ́ mọ market structure wa, àlọ́wọ́ abẹ́ tí ó gbẹ̀yìn jù tó bá jẹ́ higher low, òkè tí ó ga jù tó bá jẹ́ higher high tàbí equal highs, tàbí abẹ́ tó bá jìn jù tó bá jẹ́ equal lows, sọ fún wa pé bullish market structure ni a wà gẹ́gẹ́ bí orí àkókò tí a ti ń wò. So àwọn position trader ní orí monthly chart báyìí, wọ́n rí pé GBP paired against USD ó wà bullish, bullish ni. Ṣẹ̀rí bẹ́yẹn? So mo á wò pé òkè o, a ní òkè kan bí tó dọ́gba, a ní abẹ́ bí tó dọ́gba, so a ní ìfigagbága ń bí, sideways market structure ni. So kan tí mo sọ ni pé òkè àti kọ́kọ́ ní demand kan níbí, ọjà ṣe kí ni? Ó lọ sí òkè ń bí, ó tún padà wá ń bí, a tún ní demand míì, ọjà lọ sí òkè. So a ti wá ń rí kí ni? A ti ń rí support ń bí. A tún rí pé òkè àkọ́kọ́ ní, òkè ẹlẹ́kejì ní. Ṣẹ́rí? Abẹ́ alákọ̀ọ́kọ́ ní, abẹ́ ẹlẹ́kejì ní, abẹ́ ẹlẹ́kẹta ní. Ṣẹ́rí? Alákọ̀ọ́kọ́, a ní abẹ́ kan bí, ó gbé ọjà lọ síbí. Ṣẹ́rí? Ó tún padà wá síbí, tún gbé ọjà lọ sí òkè. So a ti wá rí pé a ti ń rí figagbága. Kí ló ń fa figagbága yìí? Torí pé resistance tí a ní ní apá òkè àti ìsàlẹ̀, mo ti fà á. Ṣẹ́rí? Mo lu làkópa pé major ni, àti nísàlẹ̀ major ni. Ṣẹ́rí? Mo dẹ̀ ṣe wá fà má lọ sórí àkókò tó jẹ́ àkókò tí ọ̀sẹ̀, ìyẹn weekly chart. Ṣẹ́rí? Ó ń tọ́ka sí pé resistance ní apá òkè, kí la ń rí? Support ní apá ìsàlẹ̀. Ṣẹ́rí? Tẹ́ bá wò ní orí weekly chart, máa rí pé ó rọrùn láti rí. Ẹ máa rí pé ní àti bí ọjà ṣe kí ni? Ó lọ sí òkè, ó tún padà wá, a lò demand, ó tún lọ sí òkè. Ṣẹ́rí? Ó ti da support. Pàtọ́jà débi, kí ló ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó rà láti support, ó lọ. Tún débi, kí ló ṣe? Support, ó tún lọ. Ṣẹ́rí? Ní àti bí supply, níbi supply, ó padà wá, kí ló ṣe? Ó da resistance ibi, kí ló ṣe? Ó tà. Ṣẹ́rí bẹ́yẹn? So a ní láti mọ àwọn kinní wọ̀nyí. Ṣẹ́rí? Ṣe wá rí àwọn blue tí ó wà nínú ẹ̀ ní à ń pè ní internal level, internal level, internal level. Internal ni àwọn bíi ìfun àtẹ̀dọ̀ tó wà nínú ara. Ṣe rí àwọn pupa wọ̀nyí ní ara ta lè fojú rí, ìyẹn ni major level. Tá bá nìkan jẹ́ major, ìtumọ̀ sí pé ara ta lè fojú rí, òun ló ń dáàbò bo àwọn kan tí ó wà nínú ara. So major máa ń dáàbò bo internal ni. Bẹ́ẹ̀ ni. Ṣe rí?
Ẹ máa rí pé ní apá òkè yìí major, ní apá ìsàlẹ̀ major. Àwọn nǹkan tó wà nínú ẹ̀ ní wá ní internal, àwọn ìrìn tí ó wà nínú. Ṣẹ́rí àwọn ìrìn tí ó wà nínú yẹn, a lè wá lo colour mi láti gbé wọn jáde pé à, eléyìí o, minor level ni, minor resistance lélẹ́yìí tàbí minor supply, major supply ní tàbí major demand. A máa gbé jáde bẹ́ẹ̀ nínú. So tá a bá wá ń trade, a ní láti mọ yàtọ̀ àwọn level tí à ń trade. Ṣé minor ni à ń trade tàbí major? Tí ọjà bá dé major, ó máa jẹ́ kí ọjà kó ṣe kí ni, kó rìn dáadáa pẹ́. Tí ọjà bá dé minor, ọjà máa rìn, ṣùgbọ́n ìrìn ẹ̀ lè má pẹ́. So bí ó ṣe wà nìyẹn. Tẹ́ bá wo bí báyìí, minor level ni. Ṣe nígbà tó ọjà débẹ̀, kí lọ́jà ṣe? Ọjà tà, ṣùgbọ́n kò tà pẹ́. Kí ló tún ṣe? Ó tẹ̀síwájú sí apá kìíní ibi tí ó ń lọ. Ìgbà tọ́jà débi báyìí, ṣẹ́rí minor níbí, tọ́jà máa tà ní báyìí, ó lè máa tà pẹ́ kó débi, kó ṣe kí ni, kó tún tẹ̀síwájú lọ sí òkè. Torí tẹ́ bá ń trade bí báyìí, tẹ́ ń ṣe títà bí báyìí, minor ni ẹ̀ ń trade, kò ń ṣe major. Níbo ni major wà? Major ní apá òkè tó wà níbí. Ṣẹ́rí níbo ni major wà? Major ni rírà tó ṣẹlẹ̀ níbí, major ni rírà tó ṣẹlẹ̀ ní apá ìsàlẹ̀ níbí. Ṣùgbọ́n ní àárín bíi minor ni. Tẹ́ bá ń tà bí báyìí, ọjà kéèyàn lọ lo bíbí báyìí pé òkè o, ó fẹ́ padà wá síbi, kó dẹ̀ tẹ̀síwájú lọ sí apá òkè. Ṣẹ́rí? So tá a bá ṣe ń practice ni a máa dá sí. Kò ní bí ká kàn máa kọ̀wé, ká máa kọ̀wé, ká máa kọ̀wé láì practice. Practice yẹn gangan ni kókó. Ṣe rí practice yẹn gangan ni 70%, kíkọ ní 30%. Tá bá ti kọ, ká practice. Tẹ́ bá kọ, 30% lẹ́ ń cover. Tẹ́ bá practice, 70% lẹ́ ń lose. So tá bá wo around bí báyìí, a máa rí pé nígbàkigbà tọ́jà bá ti fẹ́ fọ́ bíbí, kí ló máa ń ṣẹlẹ̀? A máa ń rí pé ọjà ò lè fọ́. Ṣẹ́rí ọjà ò lè fọ́, ọjà ò lè fọ́, ọjà ò lè fọ́. Ibi ìlọjà ti fọ́. So tá bá wo bí báyìí, a lè fa level kan síbi pé òkè o, a níbi level kan tí ó máa wà níbí bí minor level. Ẹ máa rí bí báyìí, tá bá fà abẹ́lé ní orí weekly chart. Ṣẹ́rí? So tá bá rí pé ọjà ń ṣe títà ń bí, ó lè tà wá síbí, kó ṣe kí ni, kó kàn tíwájú lọ sí òkè. Ṣẹ́rí? Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn? So bí àwọn kìíní wọ̀nyí bí wọ́n ṣe rí ni. Tá bá lọ sí orí àkókò tí ó tún kéré sí, a máa rí pé level tí a fà yìí pé ó tún máa bá bìkan mu dáadáa ní orí day chart wa. Ṣẹ̀rí báyìí? Tá bá rí báyìí ní orí day chart, a máa rí pé ní orí day chart kò bá bìkan mu dáadáa. A máa rí pé ní orí day chart, kí ló ṣe? Ó bá apá bíbí mu. Tẹ́ bá wo bí báyìí, ó bá bí mu. Ṣùgbọ́n tá bá wo bí báyìí, ọjà gbà kọjá. Tá bá tó wo bí, ọjà gbà kọjá. Tá bá tó wo bí, ọjà gbà kọjá. Ìtumọ̀ sí pé ní orí day chart yìí, level yìí kò bá ọjà ṣiṣẹ́, ṣùgbọ́n ní orí weekly chart ni ó ti ń bá ọjà ṣiṣẹ́. So tá a bá ń trade level, a gbọ́dọ̀ mọ̀ pé level yìí kan tá a bá fẹ́ ṣe á jẹ́ ìpinnu tá à ń ṣe ní àtòrí àkókò ti ọ̀sẹ̀, kò ń ṣe ìpinnu tá à ń ṣe ní àtòrí àkókò ti ọjọ́, torí level yìí kò bá ọjọ́ mu, ọ̀sẹ̀ ni ó ń bá wí. So a lè yọ kúrò tó bá jẹ́ pé day trader ni wá. Ṣùgbọ́n tá a bá jẹ́ swing trader, a máa fi sí. Tá a bá jẹ́ swing trader, á wà ń bẹ̀. Tá a bá sórí day chart, a mọ̀ pé à, level yìí kò bá day chart wí, orí weekly chart ni ó ti ń sọ̀rọ̀. But tá a bá jẹ́ day trader, a nílò ẹ̀. Day trader, ó máa yọ kúrò, àwọn ò nílò ẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Ìgbọ́n tó bá jẹ́ swing trader, wọ́n máa fi sílẹ̀, torí àti weekly ni wọ́n ti ń wo nǹkan tí ó ń ṣẹlẹ̀. Weekly chart ni ó bọ̀wọ̀ fún, ṣùgbọ́n kò bọ̀wọ̀ fún day chart. Tí ó bá ti bọ̀wọ̀ fún day chart yẹn, túmọ̀ sí pé kò kan day trader nìyẹn. Tàbí level kí level tẹ́ bá ti fà, tí ó bá ti bọ̀wọ̀ fún orí àkókò tẹ́ ti ń wò, ìyẹn túmọ̀ sí pé kò ní ìrẹ́pọ̀ pẹ̀lú àkókò yẹn nìyẹn. Ìyẹn túmọ̀ sí pé àwọn trader tí wọ́n ní orí àkókò yẹn, wọ́n lè lò. So tẹ́ bá wá láti orí day chart, tó jẹ́ pé orí day chart ni yóò ga jù fún yín, ìyẹn túmọ̀ sí pé level yìí kò wúlò fún yín, so ẹ lè lò. Tẹ́ bá fi sí, ariwo ni fún irú trader tẹ́ jẹ́. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ṣáà ní ìbéèrè? Ṣé ìbéèrè wà pé mo máa bọ́ sí abala tí ó máa parí kíláàsì tèní? Àwa tá a bá ní ìbéèrè, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká béèrè question wa. And then náà, ẹ má gbàgbé pé admission wa ń lọ fún August, admission wa náà ń lọ fún next month. So ẹni tẹ́ bá fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́, tẹ́ bá ní àwọn èèyàn tó fẹ́ wọlé, fresh batch admission máa bẹ̀rẹ̀. A máa bẹ̀rẹ̀ ní àti ìbẹ̀rẹ̀ láti máa bẹ̀rẹ̀. A kì í miss àwọn student wa mọ́ra. Àwa ní àwọn tó ń ṣẹ̀ wọlé kan bá àwọn tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ẹ̀yin náà tẹ́ wà ní kíláàsì, ẹ lè jẹ́rìí sí. So fresh batch admission máa bẹ̀rẹ̀. Tá ti máa bẹ̀rẹ̀ ní what is forex, tá ti máa bẹ̀rẹ̀ ní àti ìbẹ̀rẹ̀. A máa bẹ̀rẹ̀ ní àti ìbẹ̀rẹ̀. Wọ́n á mọ ìyàtọ̀ tó wà láàrin forex àti bá jẹ́ pé crypto ni wọ́n fẹ́ ṣe, wọ́n máa mọ ìyàtọ̀ tó wà láàrin forex àti crypto. So a máa bẹ̀rẹ̀ ní àti ìbẹ̀rẹ̀ fresh batch. So ẹ mọ̀ bí ẹ ṣe máa get in contact pẹ̀lú wa.
+2349060201255. WhatsApp tàbí Telegram kẹ́ ti message wa. So ṣá ní ìbéèrè, àwọn tá bá ní class, tá bá ní ìbéèrè, yẹ ká béèrè ìbéèrè wa. Ẹ mute mic yín, kẹ́ bi mí ní question yín kí lè fi dáhùn sí lórí pé a máa gbé the last section class yìí wò. So tí ó bá sí ìbéèrè yẹn, túmọ̀ sí pé nǹkan tí mò ń ṣàlàyé látàárọ̀ òye wa. Àti wá demonstrate ní orí chart mi bá tó ṣe lè fa àwọn level wa. So màá tó pa ilé rẹ̀, màá tó lọ bẹ̀rẹ̀ ní orí day chart gẹ́gẹ́ bí trader tó jẹ́ day trader. So ní orí day trader àti wá báyìí, tá bá wo bí báyìí, a máa wò pé a ní abẹ́ tí ó jìn jù ń bí, abẹ́ tí ó jìn jù ń bí òun ní ṣẹ́rí. Abẹ́ yìí ó ṣe kí ni? Ó gbé ọjà lọ sí bí òkè yẹn ní. Tá bá wo bí náà, níbí ni a ti rí pé a ti ní lower high kan, níbí náà a ní lower high, níbí náà kí la ní? A ní lower high. Sọjà yìí bearish. Níbí a break level yìí wá sí ìsàlẹ̀. Níbí a ní lower high tí ó jẹ́ pé ọjà fọ́, àti rí ìṣe lòdì. Níbí náà a ní lower high kan níbí náà ṣẹ̀rí. So tá bá ní ká wo market báyìí, àwọn bí ta lè fa là sí ní orí chart yìí báyìí kò ju bí irú abẹ́ ń bì ìyẹn alákọ̀ọ́kọ́ ń bì, àti irú bíbí báyìí tó yẹ pé a fọ́, àti irú bíbí báyìí tó yẹ pé a fọ́, àti irú bíbí báyìí tó yẹ pé ọjà ṣì ń tiraka láti fọ́. Ṣẹ́rí, àwọn bí ta lè fàlà sí ní. Bẹ́ẹ̀ ni náà màá fi hàn yín bá a ṣe máa fàlà sí. Ṣẹ́rí, abẹ́ tí ó jìn jù ń bí, òun ni a máa pè ní major support, ìyẹn ní abẹ́ tó jìn jù. Now abẹ́ tó ga jù bíbí ni, ṣùgbọ́n a lè lo abẹ́ bíi bíbí la máa lò, torí bíbí báyìí ló sì ń jẹ́ ìdínà fún gbogbo tó ń ṣẹlẹ̀ ń bí. Ṣẹ́rí, bíbí la máa lò. Ìyẹn tí wọ́n pé major supply wa ní, major demand wa ní. Tẹ̀rí báyìí, láti lè wá jẹ́ resistance, kí ló máa ṣẹlẹ̀? Ọjà ní láti rìn ní àti bí kó wá sí bí. Tó bá ti rìn bílẹ̀, a mọ̀ pé yes, àti wá ní supply, àti ní kíni, àti ní supply ń bí alákọ̀ọ́kọ́, supply one, àti wá ní supply two ń bí. Láti lè jẹ́ supply two, ó gbọ́dọ̀ wá sí demand one. Ṣẹ̀rí, demand one ni. Tó bá wá sí demand one ní kòkè, àti ní demand two. Tí supply two bá ti fún wa ní demand two, dẹ̀ á sọ pé okay, equals to resistance. Tí demand two náà bá ti wá fún wa lọ́jà lọ sí òkè bẹ́lẹ̀ yìí, àwa ní òkè, demand two náà ti jẹ́ agbára ẹ̀, then equals to support level. So bí ó ṣe wà nìyẹn. So now a ní demand one àti supply, a ní àti demand one and a ní demand one. So supply two báyìí kò tí jẹ́ agbára ẹ̀, ó ní láti gbéjà lọ sí ìsàlẹ̀. Ṣẹ́rí, so àti ọkọ ní major level wa jáde. So àwọn míì máa ní resistance, supply, but tá bá ní ká wo professionally, demand ní, supply, nítorí pé bíbí àti ìdí nígbà kan rí pé ó jẹ́ ibi tó yẹ kọjá ti yí ní ìyípadà sí òkè. Ṣùgbọ́n tá bá fẹ́ wà, lè zoom out ká tó lọ wò ní àtẹ̀yìnwá bóyá level yìí, bóyá níbi tó ti di ọjà mú ní àti ẹ̀yìnwá. Tí a bá wò, kò sí level ń bì, kò sí. Ṣẹ́rí ní apá bíbí báyìí, kò sí level ọ̀kan bí tẹ́lẹ̀ palẹ̀ sọ pé a fẹ́ fà á mọ́. So demand níbí, demand ní, kò ń ṣe support. Tó bá pẹ́ ọjà ti débí ni, tọ́jà lọ sí òkè ẹ̀hẹ́n, a lè sọ pé àbíbí yìí ó fẹ́ máa possible pé demand one ní bíbí máa fún wa ní bóyá bí demand two, tàbí dáa pé ọjà débí, tàwa tó wà rí pé ọjà débí níbí, tàwa lè fa bíbí síbí papọ̀ kí bí wá jẹ́ demand two, a lè sọ pé okay, support là ń trade níbí. Ṣé yóò wá bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn. So now demand la ní níbí, kò tí jẹ́ level fún bí kan rí ní àtẹ̀yìnwá níbí. So demand ní ọjà ń fi hàn bí. Tẹ́ bá wo bí náà, in fact, àtẹ̀yìn láti rìn lọ títí, ẹ máa rí pé market, ẹ máa rí market ṣe bíbí, kò sí level ọ̀kan bí. So a kàn lè pé wà bíbí supply ni, supply níbí. So demand àti supply là ń lò ń bí, kò ń ṣe support and resistance. Ṣe rí? So tá bá wò ó, mo sọ fún yín pé àwọn level tá a bá ń fàánú ẹ̀, á máa jẹ́ kí ni? Internal. Á máa jẹ́ kí ni? Internal. Ṣẹ̀rí bẹ́yẹn? Now ẹ ká fa internal wa. A lè wá fa internal wa pẹ̀lú àwọn blue line wa, ṣùgbọ́n nígbà mẹ́lẹ̀ máa rí pé mo máa ń fi àwọn kan síbi bí eléyìí, bí a mo fi kíní kan síbi eléyìí tí màá tún ní colour síbi blue. Yes, èmi lo blue nítorí pé èmi ò fẹ́ lo irú kan bí eléyìí, mi ò fẹ́ lò. Tí n bá fẹ́ lò, mo lè lo horizontal blue yìí, but fún ẹ̀yin tó yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, màá ní kẹ́ máa lo irú eléyìí. Ṣẹ̀rí? Ìyẹn ni pé internal level ní. Tẹ́ bá tó yẹ ká fà míì, ká tó wá lọ fà míì sí bíbí. Ṣẹ̀rí báyìí? Internal level ní. Ṣẹ̀rí bí internal level ní? Ṣẹ̀rí? A tún lè fà míì pé ẹ ká wọlé tó tún wà ní ìsàlẹ̀ ń bí náà, pé level kan wà ní apá ìsàlẹ̀ ń bí yìí o, bóyá rubí báyìí lè sọ pé internal level ní. Ṣẹ̀rí báyìí? So tẹ́ bá ń trade currency yìí, Anything tó bá ti yàtọ̀ sí eléyìí, gẹ́gẹ́ bí day trader, ariwo ti wọ̀ nìyẹn o. Ẹ ti ń ṣe architect nìyẹn, ẹ ti ń ṣe fine art nìyẹn o, ẹ trade mọ́ o. Ṣe rí báyìí? Ẹ̀yin náà wo chart náà báyìí, ṣe ẹ̀ like ẹ̀? Ẹ̀ rí bó ṣe clean ni. So tí market ò bá dé àwọn level wọ̀nyí, ẹ̀ ní trade. Ẹ máa rí ìgbà tí market dé ibi, kí ló ṣẹlẹ̀? A ní kí ni? A ní doji méjì, I mean, sorry, yes, a ní gravestone méjì. Ṣe báyìí market ń sell? Ṣe rí tí market bá dérú bí báyìí, ó ṣe káwọn ṣe kí ni kán fẹ́ lò fún rírà. Ẹ̀rí ìyẹn túmọ̀ sí pé supply ta ní bí ọjà fọkọjá ń bì, ó ṣe kí bí wàá ṣe kí ni kó jẹ́ demand, kó gbéjà lọ sí òkè. Ṣe rí? So ṣẹ́yìn náà like chart bó ṣe rí? Tàbá ní kẹ́lómi wàá fa tẹ̀, àwa lọ, ẹlòmíì àfa tẹ̀ bẹ́lẹ̀, ẹlòmíì àfa bí, àfa bí bẹ́lẹ̀, àtúmú bíbí, àtúfà bẹ́lẹ̀, àtúmú bíbí, àtúfà bẹ́lẹ̀, àtúmú bíbí, àtúfà bẹ́lẹ̀, ẹlòmíì àtúmú bẹ́lẹ̀, àfà bẹ́lẹ̀. Tẹ́ bá tẹ̀ sí fa bíbí, bíbí tẹ̀ sí dá, tẹ́ bá fà ó sì dá bọ́. Ṣẹ́rí gbogbo àwọn eléyìí dúdú tí mo fẹ́ kọ yìí, error eléyìí, error eléyìí, error eléyìí, error. Ṣé tẹ̀rí eléyìí tó wà níbí, a sì lè gbá wọlé. Eléyìí a sì lè gbá díẹ̀ díẹ̀ náà sì ni bẹ̀ẹ́. Ká wò ó, ẹ ká kọ́ gbé eléyìí kúrò níbí. Eléyìí a lè gbá wọlé rárá ń tẹ, error ni, àyọkúrò. Eléyìí a lè gbá wọlé ń tẹ, error ni, àyọkúrò. Eléyìí a lè gbá wọlé kọsẹ̀ bá wò ń bì, ó gbé ọjà dání dúró ń bì, ọjà fọ́ ń bí, ó tún reject ọjà ń bí. Yes, ó tún reject ọjà ń bí. So ẹ lè lo belé yìí, ẹ lè lo belé. Ṣẹ̀rí eléyìí, ó gbé ọjà dání bí, ó gbé ọjà dání dúró ń bì, ọjà fọ́ ń bì, ọjà tó ṣe kí ni, ó tún lò níbi, ó tún ọjà tó jókòó lé lórí ń bì. So ẹ lè lò ń bì. Ṣẹ̀rí eléyìí, ó gbé ọjà dání dúró ń bì, ọjà fọ́ ń bì, ó jẹ́ ìdínà fọ́jà nígbà bíi mẹ́ta ń bí, ọjà tó wá fọ́ ń bí. So ẹ lè lò. But ẹ bá wá quality zones, ṣẹ́rí irú méjì yìí, ẹ lè má lò. Irú eléyìí báyìí lè má lò because eléyìí báyìí ọjà tí ń gba inú kọjá ní àìmọye ìgbà. Tí ẹ bá wò, ọjà gba bí kọjá nígbà àkọ́kọ́, one ní, two ní, so kò fi bẹ́ẹ̀ lágbára mọ́. Ọ̀la ẹ sọ pé a lè lò tó ọjà tí ọjà ti ṣe lòdì sí nígbà méjì. Ìgbà alákọ̀ọ́kọ́ ní one, ẹlẹ́ẹ̀kejì ní two. So tọ́jà bá ti ń gba náà level kọjá, wọn ò ní agbára mọ́ gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ pé wọ́n sì fresh. Ṣẹ̀rí eléyìí bá àwọn yọ kúrò. Ẹ ká wo ti bí, ó gbé ọjà dání dúró ń bì, ọjà gba mẹ́kọ̀ọ́jà ń bì ní one, ọjà ṣe kí ni, gba mẹ́kọ̀ọ́jà ń bì two. Ṣẹ̀rí a lè lò mọ́, ṣùgbọ́n ìdí tá a lè fi lò ní pé nǹkan tó ṣẹlẹ̀ níbí la máa fi filẹ̀, torí ó di ọjà mú nígbà mẹ́ta ń bì. Tá a bá wò ó, di ọjà mú bí one, ó di ọjà mú bí two. Àti tá a bá tún wò gan dáadáa, a máa rí i pé òkè o, tá a bá wò dáadáa, a máa rí i pé òkè o. Ṣe rí level yìí tí ó wà níbí? Tá a bá wò, a sọ pé a ní level kan níbí, right? Náà tá a bá fa level yìí síwájú ń bì, tá a fà lọ síwájú ń bì, ẹ máa rí i pé ó tún bá ibi yìí mu. So fún ọba ìgbà tá a ti rí pé à bíbí yìí àti bí wọ́n jọ wà ní the same level, so a lè filẹ̀ bẹ́lẹ̀ yìí, a lè filẹ̀ bẹ́lẹ̀ yìí. Tá a bá lè fi filẹ̀ náà bẹ́lẹ̀ náà, ó correct. A lè sọ pé à ṣèbí bíi ti kọjá, bíbí la fẹ́ dúró lé lórí, tó sì jẹ̀bi tó jẹ́ pé ó súnmọ́ ọjà, ó wà òkè. Ẹ tún lè filẹ̀ bẹ́lẹ̀ pé à kó wà bẹ́lẹ̀ kí lè fi sọ wípé à kí lè fi pa ìtàn pé à ó ti ń ṣẹlẹ̀ ní àtìgbà kan wá o, tó jẹ́ pé ó di ọjà mú o. Tó bá wù yẹn, lè sọ pé ẹ pa ìtàn pé ẹ fẹ́ dúró sí ibi tó yẹ pé ó súnmọ́ ọjà. So tẹ́ bá wò irú ilé báyìí, lè sọ pé à ìrọ̀rọ̀ o, ẹ fẹ́ pa ìtàn wípé à eléyìí tó wà ń bí, ẹ máa rí pé bó ṣe mú ọjà dání bíbí, òun ló ti di ọjà mú bí, ó di ọjà mú bí. But tẹ́yìn ò bá fẹ́ pa ìtàn, ẹ sọ pé à ẹ fẹ́ rìn lọ títí, ẹ kàn fẹ́ ra ṣe kíni, ẹ fẹ́ ra dó sí bíbí, pé bíbí ilẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ ti àtúpalẹ̀ yín. But tó bá wù yín, lè sọ pé ẹ fẹ́ fi mú nǹkan tó ṣẹlẹ̀ ń bí ní àtẹ̀yìnwá. So bí ó ṣe wà nìyẹn. So ṣe rí báyìí? So bí mo ṣe expect kí chart yín wà ní, bí mo ṣe expect kí ó wà ní. So anything apart from eléyìí, ẹ ti ń ṣàṣejù nìyẹn o. Ìyẹn day trader ṣe bọ́n yẹn fa level wọn. Tá a bá lọ sórí weekly chart wa, ó lè máa fẹ́ bá chart wa jáde. Ṣẹ́rí ní orí weekly chart wa, eléyìí ta lè sọ pé àfọwọ́gbà báyìí ni pé eléyìí number one, yes. Ṣẹ́rí eléyìí number two, yes. Eléyìí number three, yes. Ṣẹ́rí ti bí báyìí, àfọwọ́gbà wọlé ibi báyìí, yes. So ti bí báyìí, àwọn tó jẹ́ swing trader wọn ò lo ti bí, but àwọn tó jẹ́ day trader wọ́n lè máa lò. Ṣẹ́rí nǹkan tí mo sọ fún yín nínú kíláàsì yìí, ó wà very important o.
Ẹ̀yin tó yẹ pé ẹ kì í máa ń kà kan sí, tẹ bá ignore eléyìí, tẹ ẹ̀ ká sí, Ọlọ́run ló máa jẹ́lẹ́rìí mi o. Ẹ máa blow owó o. Kẹ́ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa take class serious, bẹ́ẹ̀ ṣe jókòó títẹ̀ lọ máa wò tá lè yé yín. Kọ̀tẹ́ bá ti fojú pẹ́lẹ́ńbẹ́ tẹ fi wò, tẹ fojú wò pé kò ní meaning, Ọlọ́run mo ṣẹlẹ́rìí wa o, ẹni bẹ́ẹ̀ máa sunwó ẹ̀ náà o. So kẹ́ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa take class serious. So that is it. So tẹ bá wo chart báyìí, àṣẹyàn tó ń wá quality fresh level, àwọn level tẹ́ máa wà ní. So nígbà mìíràn tá bá ní pé kò sí trade, kò sí trade, ẹ máa wò pé àkíní kò sí trade, kò sí trade. Market ò tí ì dé àwọn bí wọ̀nyí, market ò tí ì dé àwọn bí wọ̀nyí, market ò tí ì dé àwọn bí wọ̀nyí tàbí bí wọ̀nyí. Kan tá à ń sọ nìyẹn, tàbí market ò tí ì sí bí kan tí à ń sọ nìyẹn. Now, a tún máa rí àwọn internal míì bí àpẹẹrẹ àwọn structural level bíbí higher low, bíbí báyìí higher low, ẹ̀yin ò tí ì débẹ̀. So for now, ṣe rí àwọn level wọ̀nyí, trade lè wáyé ń bẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ò tí ì débẹ̀ bí level tiẹ̀ wá. So àwọn level wọ̀n bí eléyìí lẹ́yìn fẹ́ máa dúró fún. So ìyẹn túmọ̀ sí pé ẹ̀ ń wá àwọn fresh quality zones, strong zones. So introductory support and resistance ni mo fún yín kíláàsì ní. So ẹ lọ wo fídíò yìí dáadáa, kẹ́ lọ wò ó. Ẹ̀yin tẹ́ máa ń fojú ignore kan, tẹ́ máa ń wò pé àkó pọn dandan, kò wà important. So ṣé ìbéèrè wà? Ṣé ìbéèrè wà? Ṣé ìbéèrè wà? Tí ó bá sí ìbéèrè, bí láwọn parí kíláàsì yìí sí, ẹ ṣé.